Ìyá àwọn kọ̀, wọ́n ní dandan ńlá àfi tí àwọn bá fẹ́ arákùnrin yìí nítorí pé àwọn nífẹ̀ẹ́ rẹ̀, òun náà sì nífẹ̀ẹ́ òun.
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Ẹ kú dédé àsìkò yìí níbikíbi tí ẹ ti ń wo ìkànnì Drive TV. Arákùnrin tí ẹ̀ ń wò yìí ní orúkọ rẹ̀ ń jẹ́ Múyìwá, ẹni ọdún 25, àti ìyá arúgbó yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Teresa, ẹni ọdún 75. Ṣàdédé ni a gbọ́ pé Múyìwá ó fàkìtì kanrí, ó ní dandan ńlá àfi tí òun bá fẹ́ ìyá ẹni ọdún 75 yìí. Kí ló dé? Kí nìdí? Kí ló rí? Máyọ̀wá, ẹni ọdún 25, ó jẹ́ kó di mọ̀ wípé ọmọ ifáfitì ni òun. Ìyá yìí ló gba òun sí ilé, ṣùgbọ́n ìyá yìí ṣe ìrànlọ́wọ́ fún òun nígbà tí òun wà ní ilé ìwé. Àwọn àkókò kan ń bẹ tí òun ò ní oúnjẹ, òun ò ní owó, bẹ́ẹ̀ ni òun ò ní ohunkóhun láti jẹ, ṣùgbọ́n ìyá yìí ó dìde fún ìrànlọ́wọ́ òun. Ibi tí ìrìn àjò ìfẹ́ yìí tó ti bẹ̀rẹ̀ nìyí. Òun bẹ̀rẹ̀ sí ní ìfẹ́ ìyá yìí látàrí wípé ìyá yìí ń tọ́jú òun. Múyìwá jẹ́ kó di mímọ̀ wípé òun ò fẹ́ ìyá yìí, bẹ́ẹ̀ sì ni òun ò ní fẹ́ ẹlòmíràn. Òun sì gbà ládùúrà yìí wípé kí ẹ̀mí ìyá yìí kó túbọ̀ gùn fún òun. Ó jẹ́ kó di mímọ̀ wípé ní ìgbàkúùgbà tí òun bá wà pẹ̀lú ìyá yìí, inú òun máa ń dùn láti bá a ṣeré ìfẹ́, inú òun máa ń dùn láti bá a ṣe ohun gbogbo papọ̀. Ìdí nìyí tí Múyìwá ṣe ní wípé kí ló kúkú ku òun kù bí kò ṣe pé kí òun fẹ́ ìyá yìí ní ìṣùlọ́kà. Ìyá Teresa nìyí o, ìyá ẹni ọdún 85. Òun náà ṣetán láti fẹ́ Múyìwá gẹ́gẹ́ bí ọkọ. Ó ní pé òun náà nífẹ̀ẹ́ Múyìwá o, bẹ́ẹ̀ ni òun sì gbà á gẹ́gẹ́ bí adé orí òun. Ó ní pé òun ò wo títí àlàfo ọdún tí òun gbà lọ́wọ́ rẹ̀, ìyẹn 60 ọdún tí òun gbà lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n ìfẹ́ ni kókó nítorí pé òun nífẹ̀ẹ́ arákùnrin yìí. Òun sì gbà ládùúrà wípé kí ẹ̀mí òun kó tún túbọ̀ gùn kí àwọn lè jọ ráyè ṣeré ìfẹ́ dáadáa. Àwọn méjèèjì lẹ̀ ń wò yìí o, gẹ́gẹ́ bí wọ́n ṣe jọ ń ṣe eré ìfẹ́ tí wọ́n sì ń gbàdúrà wípé kí ẹ̀mí ara wọn kó gùn fún ara wọn. Ìyá àgbà Teresa, ẹni ọdún 85 yìí, ó jẹ́ kó di mímọ̀ wípé òun ti ní ọmọ mẹ́jọ tẹ́lẹ̀, ṣùgbọ́n tí òun nífẹ̀ẹ́ arákùnrin yìí tí òun sì ṣetán láti fẹ́ láì wo ohun tí ẹbí tàbí orílẹ̀-èdè òun yóò sọ. Riziki nìyí o. Riziki jẹ́ àbíkàn ìyá arúgbó yìí. Nígbà tí Riziki ń sọ ọ̀rọ̀ tirẹ̀, inú òun ò dùn rárá sí ìrìn àjò ìfẹ́ tó ń bẹ láàrin arákùnrin yìí àti ìyá òun. Òun lòun jẹ́ àbígbẹ̀yìn ìyá yìí tí ọjọ́ orí òun sì ti lé ní 30. Kí ni ohun tí ìyá òun wá kiri tó tún fi ní wípé òun nífẹ̀ẹ́ ọmọ ọdún 25? Riziki sọ, ó ní wípé inú òun ò dùn, bẹ́ẹ̀ sì ni inú ẹbí ò dùn, ṣùgbọ́n kí ni àwọn wá fẹ́ ṣe? Àwọn ti dẹ́kun ìyá àwọn wípé kán dẹ̀yìn lẹ́yìn arákùnrin yìí, kán sì jọ́ ẹ̀ sílẹ̀, kán jẹ́ ó lọ. Ṣùgbọ́n ìyá àwọn kọ̀, wọ́n ní dandan ńlá àfi tí àwọn bá fẹ́ arákùnrin yìí nítorí pé àwọn nífẹ̀ẹ́ rẹ̀, òun náà sì nífẹ̀ẹ́ òun. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ibikíbi tí ìfẹ́ bá sì ti wà, ayọ̀, àlàáfíà, ìdùnnú, ìgbéga ló ń bẹ níbẹ̀. Fún ìdí èyí o, òun ṣetán láti bá arákùnrin yìí lọ. Ohun tí ìyá àwọn tí ó ń tẹnumọ́ nìyí. Àwọn sì fi ìyá àwọn sílẹ̀ láti ṣe ìfẹ́ inú wọn. Nígbà tí ìyá ẹni ọdún 85 tí orúkọ rẹ̀ ń jẹ́ Teresa ní wípé àfi dandan lá òun ó bá arákùnrin ẹni ọdún 25, òun ó bá a lọ. Ẹ jẹ́ ká wò ó, àwọn méjèèjì wọ́n ti jọ ń gbé papọ̀. Ìyá ẹni ọdún 75 yìí ó ti kọ́ lọ bá arákùnrin ẹni ọdún 25 yìí nílé, wọ́n sì ti bẹ̀rẹ̀ ìrìnàjò eré ìfẹ́ wọn ní pẹrẹwu.
Tí a ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì Drive TV, ẹ jẹ́ ká subscribe kí a lè mọ̀ mú àwọn ìṣẹ̀lẹ̀ yàjóyàjó wá sí etí ìgbọ́ wa. Láti lè mọ èròǹgbà yín, ẹ jẹ́ ká kọ àtẹ̀jíṣẹ́, ìyẹn comment, sí abẹ́ fọ́nrán kọ̀ọ̀kan tí ẹ bá wò. Ẹ ṣé tí ẹ̀ ń wò wá.
Drive TV, driving you round the world. You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.